Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta, àwọn agùnbánirọ̀, àwọn akẹ́kọ̀ọ́ tó ń gba ìdánilẹ́kọ̀ọ́ títí kan àwọn òṣìṣẹ́ ìpìlẹ̀ iléeṣẹ́ NTA Abẹ́òkúta ló péjú pésẹ̀ sí ọgbà iléeṣẹ́ ọ̀hún ní Ọ̀gbẹ̀ Abẹ́òkúta fún ìpàdé gbogbo òṣìṣẹ́ àkọ́kọ́ ní ọdún 2024 àti ayẹyẹ oríyìn fún àwọn òṣìṣẹ́ rẹ̀.
Let's put our hands together. Let's put our hands together.
Adelé ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta Kẹ́hìndé Ọ̀nàdà gbé oríyìn fáwọn òṣìṣẹ́ náà fún iṣẹ́ àṣekára wọn àti ìdúróṣinṣin sí iléeṣẹ́ ọ̀hún, ó sì ṣèlérí láti fi ètò ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́ sípò àkọ́kọ́.
Láti lè sọ fún àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ NTA Abẹ́òkúta yìí ní pàtàkì pé a mọ rírì iṣẹ́ wọn, a ò kó yan wọn kéré, láti fi sọ fún gbogbo àwọn òṣìṣẹ́ pé kò sẹ́ni tí ò ṣe pàtàkì láàrin wa, gbogbo wa la ṣe pàtàkì, àti láti fi dá wọn lójú pé tá a bá tẹ̀síwájú àti máa fọwọ́sowọ́pọ̀, à á ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Hakeem Jimoh ló gba ẹ̀bùn ìdálọ́lá lẹ́ka òṣìṣẹ́ tó tayọ lẹ́ka ìròyìn fún ọdún 2023. Ìdàrẹ́sìt Adédọ̀kun ló gba ti ẹ̀ka ètò, Ṣeun Bọ́dúnrìn gba ti ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ, Bukola Iriemi gba ti ẹ̀ka ìpawówọlé, Abdullahi Akínpẹ̀lú gba ti ẹ̀ka ìṣúná, Ìbùkún Ọládùnjoyè gba ti ẹ̀ka ìdarí òṣìṣẹ́, nígbà tí Ṣèyí Jíbókù tó jẹ́ ayẹ̀wé owó wò fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta gba ẹ̀bùn òṣìṣẹ́ tó tayọ lápapọ̀.
Tó bá yìnyàn dáadáa pé ó kú iṣẹ́, á rí i pé ẹ mọ yìí nǹkan tóun ṣe, orí àwú á túbọ̀ nífẹ̀ẹ́ sí kó túbọ̀ ṣe dáadáa.
Jẹ́ ọ̀nà àti ṣe pé fún àwọn òṣìṣẹ́ pé a dúpẹ́ fún iṣẹ́ tí wọ́n ṣe ní ọdún tó kọjá. Mo lérò wípé àwọn òṣìṣẹ́ á gbà á gẹ́gẹ́ bí ìpèníjà láti túbọ̀ múra sí iṣẹ́ wọn, láti túbọ̀ gbé ògo iléeṣẹ́ NTA Abẹ́òkúta ga.
NTA Abẹ́òkúta ń ṣe àtúntò tó péye láti pèsè ètò tó lárinrin fáwọn olólùfẹ́ wọn ju ti àtẹ̀yìnwá lọ. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Òjìládé ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.